Mo dúpẹ́ pẹ́ òkun. Mo dúpẹ́ o. Àlọ́ ńlá mi dé má dẹ̀ dúpẹ́ sẹ́. Mo dúpẹ́ o. Ó lẹ́ṣẹ̀ tẹ́ kí n fọjọ́ ìbí òun. Mo dúpẹ́ o. Thank you, thank you, yeah. Mo dúpẹ́ o. Ọpẹ́ ní fàdẹ́dà ṣẹ̀dá tó tún fi kún ọdún mi tó wá mú mi wà láyé. Ọpẹ́ ní fóníbù ọ̀rẹ́ Ọlámídé ló ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn pátá. Ẹ̀yin tẹ wish mi wípé happy birthday to me, ẹ̀yin Afẹ́nifẹ́re, ó lóun dúpẹ́ o. Mo rí post mi lórí social media gbogbo, ẹ jọ mi lójú, ẹ ṣé o. Ẹ̀yin tẹ post mi, tẹ tún fún mi lẹ́bùn rẹpẹtẹ, èmi máa dẹ̀ dúpẹ́, ẹ ṣé o. Ẹ jẹ́ kémi gan mọ̀ pé nìyẹn ṣàlàṣọ tèmi, mo níjọra mi lójú o, ẹ ṣé o. Òrèrè la ó mọ bára wa ṣe, ẹ ṣé o. Mummy and daddy, mo dúpẹ́, òbí tó bí mi sáyé o. Ẹ̀gbọ́n mi àtàtà, mo dúpẹ́. Kristánà ọmọ Làbàkẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, adé orí mi. Ẹ̀yin lè jíká mi igi lẹ́yìn ọgbà mi. Gbogbo ènìyàn pátá mo kí sẹ́, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ wish happy birthday to me o, ẹ ṣé o. Alẹ́ yín tẹ́ tún pè mí lórí aago, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ tún wá fún mi lẹ́bùn kọ́sẹ́, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ post picture mi, ẹ ṣé o. Gbogbo yín pátá mo máa kí o.